ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله ولي الصالحين وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وأصحابه أهل الوفاء والتقى. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba alágbára lé gbogbo ohun tó dá, ọba tí ò ná fi wé, ọba tí ò ná fi jọ, ọba aṣó, ọba títí ń bẹ ká tó máa ń bẹ, àìmọ́ bẹ wa mọ́, ọba yìí ló mọ̀ bẹ, ọba tí ò ní bẹ̀rẹ̀, ọba tí ò nópin. Adúpẹ́ fún Ọlọ́run ọba lórí gbogbo oore tó ṣe lé wa lórí, èyí tó kéré lórí Ọlọ́run, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀.
Alhamdulillah.
Èyí tó tóbi lórí Ọlọ́run, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀.
Alhamdulillah.
Èyí tó pamọ́ lórí Ọlọ́run, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Èyí tó hàn lórí Ọlọ́run, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀.
Alhamdulillah.
Bí ta ṣe wá kéré mọ́ la ṣe ṣọpẹ́, bí tí Ọlọ́run bá ṣe tóbi tó, kò sí nǹkan tó mà kó jọ kó wọlá bí tó ṣe tóbi tó, kó gbọ́ pẹ́ wá sáyọ̀ ọpẹ́. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọ Ọlọ́run bá dẹ̀dà. Báyìí náà ni a ṣe ìkẹ́gẹ́ fún ẹni tí Ọlọ́run ọba tó gbéyìn dé kó ba lè jẹ́ ìkẹ́ ìgẹ̀ fún gbogbo àgbàlá ayé, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run ọba lórí rẹ̀, lérí àwọn sàhábà rẹ̀, lérí àwọn ìyàwó rẹ̀. Bákan náà, ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run ọba lérí àwọn tábìín, àwọn atba tábìín, àwọn tó pọ̀wọ́ láwọn sàhábà. Ìkẹ́ Ọlọ́run ọba, ìgẹ́ Ọlọ́run ọba lérí gbogbo àwa náà wò tí a fi ìlànà àwọn ẹni a fi ṣe ìlànà. Ọlọ́run ṣàjà nípìn níbi ìkẹ́ ìgẹ́ rẹ̀. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá ìjẹ́kanṣọ Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa lónìí, àkọlé wáàsí tí ò ní òun náà ni wípé al-uyubu al-mani'a min ijza'il udhiya wal-uyubu al-makruha. Àwọn àlébù tó ṣe ká ní pé tí bá ń bẹ lára gbogbo ohun tí a fẹ́ fi dú, a fẹ́ dú fún Ọlọ́run ọba, yálà ẹran ni o, yálà màálù ni o, yálà ràkúnmí ni o, táwọn àlébù yìí bá ń bẹ ní ara rẹ̀, kò ní jẹ́ àtẹ́wọ́gbà. Wal uyubul makruha, àwọn àlébù kan ń bẹ ló jẹ́ àtẹ́wọ́gbà, àmọ́ ṣùgbọ́n ládánù ò ní kún rẹ́gẹ́. Èyí tó dára fún olówó rẹ̀ ni wípé kó fi èyí tó fi dára kó fi pààrọ̀ rẹ̀. Idha daha bighairihi fahuwa awla. Tó bá fi Èmi tó fi tó du fún Ọlọ́run ọba, tó pa fún Ọlọ́run ọba, òun ní fi ń dára jùlọ. Nítorí pé fastabiqul khairat, a gbọ́dọ̀ gbìyànjú láti ṣalápá tètè lọ síbi ohun tó dáa ni, ohun tó dára, tó dáa, tó yáyì la gbọ́dọ̀ fi ṣe ìjọsìn fọlọ́run ọba. Li anna Allaha tayyib wala yaqbalu illa tayyiban. Ọba tó mọ́ lọ́lọ́run, ọba tó dára lọ́lọ́run ọba, kì í gbà kankan àyàfi ohun tó dára. Ní Islam fi yànnà náà fún wa ohun tó ní ẹ̀tọ́ tí a lè fi ṣe kíni, tí a lè fi pa iléyá. Kì í ṣe ká ní pé mo rí ẹran mo fẹ́ lọ gbé lọ́jà, mo rí màlúù mo fẹ́ lọ gbé lọ́jà, àbí bẹ́ẹ̀ kọ́, màlúù kan ń bẹ nílé lọ́dọ̀ mi, àyà ń bẹ pẹ̀lú rẹ̀, ẹ jẹ́ n kúkú pa kó mọ dúró dùhò ìwọ̀n tí ń jẹ́ ẹran tí mo fẹ́ pa, mo fẹ́ fi ṣe ti iléyá. Rárá o, Islam gbé ilẹ̀ fẹ́mi àti yín àwọn májẹ̀mú tó gbọ́dọ̀ pé lára àwọn nǹkan yìí tí a fẹ́ pa, tí a fẹ́ dù. Nítorí pé ìbáàdà ni gbogbo ohun tó sì jẹ́ ìjọsìn, ó bùkátà àwọn májẹ̀mú tó pé lára àwọn kìíní ọ̀hún. Àwa ta fẹ́ ṣe ìjọsìn, májẹ̀mú gbọ́dọ̀ pé lára ká tó sọ pé ìjọsìn ló tó jẹ́ gbígbà. Ihun tí a fẹ́ fi ṣe ìjọsìn, májẹ̀mú gbọ́dọ̀ pé lára rẹ̀ síwájú kí ó tó lè jẹ́ gbígbà. Láṣáká àìgbọ́dọ̀. Ìgbà tí a bá wá ṣàfẹ́kù, tí èèyàn bá lọ gbé nínú àwọn májẹ̀mú tí ó gbọ́dọ̀ pé lára àwọn ihun tí a fẹ́ fi, tí a fẹ́ dú fún Ọlọ́run ọba nínú àwọn bahimatul an'am, nínú ràkúnmí ló jẹ́ ni, màálù ló jẹ́ ni, ẹran ló jẹ́ ni, táwọn májẹ̀mú nínú májẹ̀mú tí májẹ̀mú yóò bá pé lára rẹ̀, tó bá pa, kò jẹ́ gbígbà wájú Ọlọ́run ọba. Ọlọ́run má ṣe wá lẹ́nu tó ṣe ká ní pé ló máa padà pọnmi dà ságbọ̀n. Nítorí pé àwọn èèyàn ń bẹ, wọ́n ṣiṣẹ́ léyìí tó pọ̀, àmọ́ wọ́n dúró láti wá gba ẹ̀san iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe, wọn ní padà rí. Al-Qur'ani fi sọ fún wa pé amilatun nasiba tasla naran hamiya. Ìgbà tó Umar ibn al-Khattab, nígbà tó gbọ́, nígbà tí àyà yìí sọ̀kalẹ̀, ó kígbe pé a ìjẹ́ kan ń bẹ bẹ́ẹ̀ tó ṣe ká ní amilatun nasiba, wọ́n pọ̀ lẹ́yìn tó ṣiṣẹ́, wọ́n pọ̀ lẹ́yìn tó ṣe ká ní pé wọ́n ṣiṣẹ́, wọ́n fi ilẹ̀, wọ́n fara gbolẹ̀. Amilatun nasiba ma'a dhalika tasla naran hamiya, wọ́n tún padà wọnú hamiya. Ìdá Ọlọ́run ò fẹ́ ṣẹ́ léyìí tó pọ̀ tí ò ní ìtumọ̀, ká ṣiṣẹ́ léyìí tó pọ̀ tí ò ní ìtumọ̀. Gbogbo iṣẹ́ tí a bá fẹ́ ṣe, ká gbìyànjú kó dára. Ìgbà tó Ọlọ́run sọ fún wa ní Suratul Mulk, ó ní liyabluwakum ayyukum ahsanu amalan, kò ní liyabluwakum ayyukum aktharu amalan. Kò ní èyí tó bá ẹni tó bá pọ̀ nú iṣẹ́, èèyàn lè pọ̀ nú iṣẹ́ tó padà mófo, èèyàn ó pọ̀ nú iṣẹ́ tó padà módo. Àmọ́ ká gbìyànjú gbogbo ohun tí a bá fẹ́ ṣe, ká ṣe lé ìlànà tí Ọlọ́run bá dẹ̀dà tó pè mí àti yín láṣẹ láfi bára níbùtáyọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, èèyàn ó padà gbìn, èèyàn ó padà ṣiṣẹ́ ló padà mófo, tí ó mọ̀ nǹkan pé òun fẹ́ gba kíni, òun fẹ́ gbẹ̀san, kò ní padà gbẹ̀san. Ìdí èyí la fi pera wa sákèsí pé àwọn kan ń bẹ nínú àwọn ohun tí a fẹ́ pa o, tó bá ti ṣe ká ní pé a bá ti rí àwọn ìròyìn báyìí ní ara rẹ̀ o, fahiya la tuqbal, Ọlọ́run ò ní gbà. Wa yushtaratu.
يشترط في الإبل والبقر والغنم أن تكون سالمة من العيوب التي من شأنها أن تسبب نقصانا في اللحم.
Ìdá yushtaratu, aṣẹ́nímájẹ̀mú gbogbo ohun tí a fẹ́ pa nínú àwọn bahimatul an'am, àwọn bahimatul an'am la takhruju an salasa, kò kó nínú kan mẹ́ta. El-awwal yani el-awwal
البقر الإبل.
El-ibil, àkọ́kọ́ ràkúnmí. Àwọn àfóò ti yìnyín náà fún wa, èyí ló yí ṣe ibi táwa fẹ́ wọ̀ lónìí. Ihun tí ń jẹ́ ibili kíyàn tó lè pa gẹ́gẹ́ bí tó ṣe wáyé nínú ẹ̀sìn, òun ni pé ó gbọ́dọ̀ pé ọdún 5. Ọdún 5 yẹ pé ń lọ síbi 6, ọdún 5 ti pé ń lọ síbi 6 ní a tó lè ní àǹfààní láti lè fi du fún Ọlọ́run ọba lásìkò iléyá. Téèyàn bá du ohun tó ṣe ká ní pé kò tí ì pé ọdún 5, kò bá tí ì pé, ó pẹ ẹran fún ara rẹ̀ ni, kò pàtó Ọlọ́run ọba dẹ́dà. Ìdán fàlàbùdà yàní ló gbọ́dọ̀ ṣe, ó gbọ́dọ̀ pé ohun tí ń jẹ́ ọdún 5. Ọdún 5 yóò pè ló mọ̀ lọ síbi ọdún 6. Ọdún 5 tí a fẹ́ sọ yìí kì í wá ṣe báwo la ti pé oṣù kálẹ́ndà láfi ṣe kí ni, àbí ọdún kálẹ́ndà òun láfi wọ́n. Ohun tí a fi máa wọ̀n òun náà ní kí ni oṣù òkè. Oṣù òkè tí a bá fẹ́ fi kálẹ́ndà wọ́n ló kọjá, àmọ́ tá a bá fi oṣù òkè wọ́n, A rí pé ló pé òun náà ló sì já sí pé kí ni ayé ẹ̀sìn ṣe bí tí Ọlọ́run bá ṣe fẹ́ kí a ṣe. Ìdá wal baqara, bákàrà màálù náà, bahimatul an'am tí a gbọ́dọ̀ rí, bákàrà màálù, wal baqara, ó gbọ́dọ̀ pé ọdún 2, ọdún 2, ọdún 2 yóò pè ló mọ lọ. Èyí báyìí ó possible láti pé kí ni ká du nínú léyà. Wal-ghanam, gọ́nàmù òun pín ẹran tá à ń pa, ẹran màálù ẹran mẹ́ẹ̀ tá à ń pa, tó bá jẹ́ ẹran mẹ́ẹ̀ ni oṣù 6 ni, ó gbọ́dọ̀ pé oṣù 6. Ó bá jẹ́ èyí ní ewúrẹ́, ó gbọ́dọ̀ pé ọdún 1. Ìdán gẹ́gẹ́ bí ọdún àwọn asnan mọ̀ntábàrọ̀ sínú mọ̀ntábàrọ̀, ìdán àwọn ọdún tó ṣe ká ní pé Ìsìláàmù ń wò lára àwọn kan ìṣíwájú ká ṣe pé kí ni a fẹ́ ṣe, kí ni a fẹ́ du nínú iléyá. Àmọ́ àwọn àléébù kan ń bẹ tó ṣe ká ní pé tí ò bá tó bá ń bẹ lára àwọn kinní yìí ló fà sábàbí pé ihun tí ń jẹ́ ẹran tá à ń fẹ́, gbígbèwò ẹran lára kinní kò ní lè gbèrú. Ihun tá a sì ń fẹ́ nínú àwọn ẹran tí a fẹ́ pa, àwọn nǹkan tí a fẹ́ pa, kó jẹ́ ohun tó ní ẹran dáadáa. Lóòótọ́ Ọlọ́run ọbọ̀ ò nídìí ẹran, la yanala Allahu luhumaha wala dima'aha. Ìdá Ọlọ́run ò bùkátà ẹran, kò bùkátà ẹ̀jẹ̀. Ihun tí Ọlọ́run bùkátà lọ́dọ̀ yín, òun náà ni tẹ́kọ̀ọ́, ìpáyà tẹ́ fẹ́ fi pa. Falabuda minal ikhlas, ká ṣe é torí tọ́lọ́run ọba, ká má ṣe é torí pé lágbájá pẹran ńlá, èmi náà fẹ́ pẹran ńlá, àbí lágbájá ẹran tó pa ní èṣí ó ju tèmi lọ, èmi náà ó dán wò lónìí, ẹran tí ń pa lójú tiẹ̀ lọ là. Ihun tí Ọlọ́run fẹ́ wò lára àwọn ẹran yìí ni pé kí ni tẹ́kọ̀ọ́ tí a fi pa, ìpáyà Ọlọ́run ọba tí a fi pa. Lábùdà mina tẹ́kọ̀ọ́, ìpáyà Ọlọ́run ọba òun ní fi ń jù lọ. Lẹ́yìn ìpáyà Ọlọ́run ọba, àwọn àṣẹ tí Ọlọ́run ọba wá pa wá níbi ìròyìn tí ń bẹ lára àwọn ẹran yìí, a gbọ́dọ̀ gbìyànjú láti tọpinpin ẹ̀. Ìdán inú àkọ́kọ́ inú àwọn ìròyìn táwọn ẹran ò mọ̀ ní tí ó fi mọ jẹ́ kò ní jẹ́ gbígbà wájú Ọlọ́run ọba dẹ́dà, alákọ̀ọ́kọ́ nù rẹ̀.
Fala tujzi al-ajfa.
El-atfa.
Wa hiya al-hazilatu allati la muhu fiha.
La mukha fiha.
La muhu fiha.
Ìdán àkọ́kọ́ nù ẹ̀, el-atfa, òun náà ni ẹran tó ṣe ká ní pé kí ni ó gbẹ, ẹran tó mẹgírí, tó ṣe ká ní pé mímẹgírí ẹ̀, ẹ̀yin gan ó ti mọ rí pé ẹran yìí báyìí àrùn ń bẹ pẹ̀lú rẹ̀. La mukha fiha, nínú tí ń jẹ́ egungun rẹ̀, egungun máa ń ní àwọn mùdùmùdù nínú. Àwọn mùdùmùdù tí ń bẹ nínú rẹ̀ yẹn, mùdùmùdù yìí ti gbẹ, kò ní àlàáfíà ara. Ìdá Ìsìlámù ẹ̀sìn tó dára ni. Irúfẹ́ ẹran bẹ́ẹ̀ ó ṣeé ṣe àmódi tí ń bẹ lára rẹ̀, nígbà tí wọ́n bá ṣe ẹran rẹ̀ kò ní dá, kò gbogbo ohun tí ń jẹ́ kòkòrò tí ń bẹ nínú ara náà kò ní jiná, kò ní jiná dáadáa. Tíyàn bá wá jẹ, ó lè kó ìnira báyàn nínú ara. Islam ẹ̀sìn tó pé ni. Gbogbo ẹni tó bá ṣe Islam, òun ló rí ìṣẹ̀mí tó dára lórí ìlú wallah. Àkọ́kọ́ ni ẹ.
Wal arja'u.
El-arja.
Fahiya alladhi la tutiqu al-mashi.
Wala tutiqu al-mashya.
La tutiqu al-mashya wal awra'u.
Naam. El-arja, inú àwọn ẹran tí a gbọ́dọ̀ pa lásìkò léyà, el-arja òun náà ni ẹran tó ṣe ká pé la tutiqul mashya, kò lè rìn. Ìdán kò lè rìn. Wa min babil awla el-masqutatu rijluha, èyí tó ṣe ká ní pé èyí tó jẹ́ pé ó tó aburú jùlọ káwárí, tó ṣe ká ní pé kí ni ẹsẹ̀ ti gé. Ẹ̀rí a bá rí pé kò lè rìn. Ìgbà míì nígbà tí a bá gbé ẹran míì tí a bá gbé lẹ̀ tó ṣe ká ní pé a rí pé kò lè rìn, Ìsìláàmù ní pé kí ni irúfẹ́ ẹran bẹ́ẹ̀ ká má ṣe kí ni ká má fi pa léyà, nítorí pé ẹran bẹ́ẹ̀ kò ní ní àǹfààní láti lè jẹ ohun tó wù. Àti pé nígbà tí bá ń bá àwọn ẹgbẹ́ ẹ̀ lọ, ẹ rí pé ìjókòó ló mọ̀ jókòó, kò ní jẹun. Tí ò bá sì jẹun kánú, ihun tí ń jẹ́ ẹran tó fẹ́ gbèrú lára ẹ̀ kò ní lè gbèrú, kò ní lè gbèrú. Ìsìláàmù ní pé sábà, nítorí pé àwọn nǹkan yìí ló jẹ́ sábàbí látàtàrí pé kí ohun tí ń jẹ́ ẹran tí à ń fẹ́ lára, báwo la ti pé ìdàgbàsókè èjẹ́ ẹran lára dábàá yìí ló kéré. Ìsìláàmù ní ara irúfẹ́ ẹran bẹ́ẹ̀ má pa. Naam.
Wal-awra'u.
Wal-awra, wal-awra òun náà ni ẹran tó ṣe ká ní pé kò ní ojú kẹ̀ ń fọ́.
Tí a bá rí pé ojú kan ń fọ́, nítorí pé ẹran tẹ́jú kan bá ń fọ́, àǹfààní ò ní sí fún láti lè jẹun pípọ̀, ojú kan ló fi máa rí. Báwo la ṣe mọ̀ pé ojú ẹ̀ fọ́? Nígbà tí a bá gbé aṣọ nísìká, gbé aṣọ sí ojú èkejì fún àwa yíwọ̀ pé kí ni ìgbà tá a fọ aṣọ, a fi dé ojú kejì, àbí a fi ìkan tí ń jẹ́ bíi báńdì bẹ́ẹ̀ a fi lẹ́ ojú kejì, àwa yí pé báwo la ti àpèjúwe ni o, àníkàndá o, àpèjúwe kárí bẹ́ẹ̀, a yí pé ẹran yóò ní lè lọ, ló mọ̀ fi igbá kan, ló mọ̀ fi ọ̀tún gbá òsì, ojú kan sì ń bẹ́ẹ̀lẹ̀, ojú tí ń bẹ́ẹ̀lẹ̀ yẹn, a mọ̀ pé ojú yìí báyìí kò ṣiṣẹ́, fahuwa al-awra. Naam.
والمريض.
Walmarid bẹ́ẹ̀ náà ni ẹran tó ṣe ká ní pé ń ṣàárẹ̀. Ìdán ìmà yàní elmarid laysa ala al-itlaq, kìí ṣe ká ní pé ẹran lè ṣàárẹ̀ kéèyàn jẹ, àmọ́ kìí ṣe elmarid márọ̀dù ẹ gbọ́dọ̀ jẹ́ márọ̀dù kan tó wà pé báyìí. Báwo la ṣe máa mọ̀ pé wà bayanul marad imma bimadha bi atharihi?
لكن هذا ليس على الإطلاق.
Laysa ala al-itlaq. Kìí ṣe ká ní pé Afwan.
مقيد.
Kìí ṣe ká ní pé àárẹ̀ tí ń ṣe ẹran bá ti ń ṣàárẹ̀, ó ti wọnú abala ẹran tí a kọ̀ ara. Falabuda an yakuna muqayyadan bimadha?
بما إذا كان المرض بينا.
Kana al-marad bayyinan. Káyé pé àárẹ̀ tí ń ṣe àárẹ̀ kan tó yẹ pé kí ni tó ràn ni. Ìdá ìmọ̀ bí athari yìí, ìmọ̀ athar, àmọ̀ yá àpẹẹrẹ pé àárẹ̀ ń ṣe, àpẹẹrẹ pé kíní yìí àárẹ̀ ń ṣe, bí pé kó mọ yàgbẹ́, ìgbẹ́ ṣíṣàn níyà, àbí ń pò ẹ̀jẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, ayé pé a gbé dìde, báwo la ti pè é, kò dìde, ń jókòó, àwọn bíi hálì yìí, ìwàsí ẹ̀ láàrin àwọn ẹran táwọn ẹran bá àwọn ẹran ń filẹ̀, òun náà ń jókòó, àsáyé pé ẹran yìí báyìí ń ṣàárẹ̀. Ẹran tí bá ń ṣàárẹ̀, àkókò tí ń ṣàárẹ̀ tá àti ìtọ́jú rẹ̀, Ìsìláàmù nígbà tí a bá fi pa ẹran, tí a bá fi pa ẹran léyà, tí a lọ a fi pa ẹran léyà, a fúnfún irú ẹran bẹ́ẹ̀, a fi pa ẹran léyà, àní iléyà o, àní iléyà. Ìdá gbogbo ohun tí a wá sọ yìí, hadisi pọ́nbélé ni, nassu minan nabi sallallahu alayhi wa sallam, hadithun láti ọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Nítorí pé gbogbo ohun tí a bá fẹ́ ṣe nínú ṣẹ̀ríà, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ ní pé a gbọ́dọ̀ rí ẹ̀rí láti inú kitabullahi, nínú tírà Ọlọ́run, a gbọ́dọ̀ rí ẹ̀rí nínú sunnah nabi sallallahu alayhi wa sallam. Hadithu al-Bara ibn Azib ìfi yé wa pé kí ni arba la tujzi'u fil udhiya, àwọn mẹ́rin kan ń bẹ téèyàn bá sọ pé òun fẹ́ pa iléyá, tó bá ṣe ká ní pé ọ̀kan nù ìròyìn nínú àwọn ìròyìn mẹ́rin yìí báyìí, ọ̀kan nù àwọn ìròyìn yìí ń bẹ lára ẹran tí èèyàn fẹ́ pa, ànábì ni kò ní léyá. Ẹ má bínú.
الأوراء.
Ànábì ni kò ní léyá. Ó bá pa tó jẹ, kò sí problem. Tó bá pa, ó fi ṣe sàrà, ló gbà ládàá rẹ̀. Àmọ́ tó bá pa fún iléyá, kò ní léyá. Ànábì ló sọ. El awwal.
العوراء البين عورها.
El awra el bayyinu awraha. Ìdán òun náà ni gẹ́bí tàyẹ ṣàlàyé fúnra, òun ní ẹran tó ṣe ká ní pé ó fọ́ lójú kan, tó ṣe ká ní pé ìfọ́ lójú kan náà ó hàn. Ìdá tó bá ṣe ká ní pé kò hàn, kò báàdì. Ètò ànábì yìí ètè rẹ̀, elbayina awroha, elbayinu awroha, èyí tó ṣe ká ní pé fífọ́ lójú rẹ̀ kan yẹn ó hàn débi pé tó pé tó bá fọ́ lójú kan tó bá hàn á yí pé ló yí àwòrán ẹran yìí, ló yí padà, tashwir fil wajh, ẹ̀yí ló mú àléébù, ló yí àwòrán ẹran yìí, kò ní ló degizi ẹ̀, kò ní ní àwòrán tó ṣe ká ní pé ó dára. Tá bá ti ń rí bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé ẹran yìí báyìí o, bí tí mo ṣe ń wo ẹran yìí, ẹran yìí fọ́ lójú kan, Ìsìláàmù ní pé wúfẹ́ ẹran bẹ́ẹ̀ tí a bá fi paléyá, à ní léyá. Tí èèyàn bá pajẹ lé, kò sí problem, àmọ́ tó bá fi paléyá, kò ní léyá. Ìdá falabuda an yakuna bayyinan, an yakuna al-arhu bayyinan. Ìwọ ojú tó fọ́, a gbọ́dọ̀ yí pé kí ni ojú yẹn a rí adédé mọ́. Nígbà tí a rí báyìí lẹ́sẹ̀kẹsẹ̀, kò gbé rẹ̀ pamọ́. Lànàbì sọ fún wa, tó bá ṣe ká ní pé ó fọ́ lójú kan tí a mọ̀, tí ó ṣe ká ní pé èyàn ò mọ̀, èyàn ò lè dá mọ̀, kò yí padà, kò wà báyìí nìyẹn. Tí a bá fi paléyá, kò sí ohun tó burú, àmọ́ ká fi èmí tó fi tó dára ká fi paléyá, òun ló fi dára, nítorí pé inna Allaha tayyibun, ọba tó dára lọ́lọ́run, wala yaqbalu illa tayyiban, kì í gbà kankan àyàfi ohun tó dára. Nam.
والمريضة البين مرضها.
Wal marida albayyinu maraduha. Ẹran tí ń ṣàárẹ̀, ànábì yìí tí ẹ̀ fún wa, ó ní ẹran tí ń ṣàárẹ̀ tí àárẹ̀ yè tó hàn, a rí pé inú àárẹ̀ ní bẹ, ń gbọ̀nsẹ̀, ń yàgbẹ́, ń pọ̀jẹ̀, gbogbo ohun tí ń jáde gẹ́gẹ́ bí ikun ó ti rò pọ̀ mẹ́jẹ̀. Ẹ̀rí táwa náà yí pé ẹran yìí ṣàárẹ̀, àsìkò tí ń ṣàárẹ̀ lọ́wọ́, Ìsìláàmù ni pé nígbà tí wọ́n bá fi pa léyà o, èèyàn ò ní léyà. Kíyàn máa wò ní sí pé ẹran kan tẹ̀ ń bẹ́ẹ̀ nínú àwọn ẹran mi àtijọ́ òní ṣàárẹ̀, mo sì ń pe fètè yìí náà fún, mo sì ń lówé fún, kó má gbowó lọ, ẹ jẹ́ ń dúró yìí fún léyà. Tó bá fi pa léyà, kò ní léyà o, kò ní léyà o, a ní san lẹ́sàn léyà o. Ládàsí ń bẹ fún pé ká pa léyà. Àwọn àáfàá ni pé nígbà tíyàn bá gbé owó tíyàn fi rẹran, tíyàn bá bùyàn, wọ́n ní tó bá bùyàn, ládá tí ó padà rí ní ibẹ̀ ló kéré sí ládá tó bá gbé owó yẹn tó fi ra ẹran léyà tó pa fọ́lọ́run ọba. Tó túmọ̀ sí pé ìpa ẹléyà tàkọ́rùbù ni, ẹ̀ kúrúbà ni, ìsúnmọ́ Ọlọ́run ọba ni, a fi ń súnmọ́ Ọlọ́run ọba ni. A sì ń gbìyànjú pé ihun tí Ọlọ́run ọba pa wá láṣẹ à ń tẹ̀lé. Gbogbo ìgbà tí ẹrú bá ti ń tẹ̀lé òfin Ọlọ́run ọba níbi àṣẹ rẹ̀, àkọ́kọ́ náà ẹrú fi rin ilẹ̀ pé tẹ̀kírù ubudiyyati lillahi subhanahu wa ta'ala, ó fi rin ilẹ̀ pé Ọlọ́run ọba dẹ́dà òun ló tó ní ọba tóun lè jọ́sìn fún. Ẹ̀rí, òun ló tó ní ọba tóun lè jọ́sìn fún, ó sì ṣe rẹ̀ ní ẹrú, ó yẹpẹrẹ ara rẹ̀, ó yẹpẹrẹ ara rẹ̀ níwájú subhanahu. Gbogbo ìgbà tí yẹn bá ń ṣe ẹrú, Imam Shatibi òun ló sọ bẹ́ẹ̀ nínú tírà ẹ̀. Ó wá ní èkejì ibẹ̀ ni pé ìkankan tó wá ń bẹ́bẹ̀ tó wá jẹ́ tó tún dára, òun náà ni maslaha, oore kan ń bẹ́bẹ̀ tó padà jẹ́ ẹrú. Nítorí gbogbo ohun tí ń jẹ́ ìbáàdà tí Ọlọ́run ọba bá ní pé tó fi la ọmọ èdè ènìyàn lọ́rùn, tó fi kọ́ wa lọ́rùn, oore ni fún wa. Tọ́lọ́run bá ní pé ẹ ṣe kan báyìí, oore ni. Tọ́lọ́run bá ní ẹ má ṣe kan báyìí, oore ni. Hadha huwa nam.
Wal arja'u.
Wal arja albayyinu arjuha. Arj ìdán ẹ̀hún el arja, òun náà ni ẹran tó ṣe ká ní pé kí ni ó ṣẹ́ ní ẹsẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, ẹran tí ó jẹ́ arọ ẹran, arọ ẹran tí ò lè rìn, tó ṣe ká ní pé nígbà tó bá ti ń abá ti báyìí lẹ́ka ń pẹ́ ẹ báyìí, arọ owó fẹ́ ẹran bẹ́ẹ̀, ẹ má jẹ́ àfipáléyà o, kò wọlé o.
Wal ajfa'u allati la tunqa.
Bẹ́ẹ̀ náà ni ẹ̀làntífà ẹran tó gbẹ tó ṣe ká ní pé báwo la ti pè gbogbo ohun tí ń jẹ́ egungun ẹ̀, àwọn ohun tí ń jẹ́ mùdùmùdù tí ń bẹ nínú egungun, gbogbo ẹ̀ ti gbẹ, ìdá ó wá mẹgírí, ó mẹgírí, ẹ̀rí irúfẹ́ ẹran bẹ́ẹ̀, Ìsìláàmù ní pé kí ni a ò gbọ́dọ̀ ṣe, kí ni a ò gbọ́dọ̀ fi pa iléyà. Èyí tó wá burú jù bẹ́ẹ̀ lọ, òun náà ní ẹran tó yẹ pé ó fọ́ lójú méjèèjì. Ẹ̀rí èyí tó fọ́ lójú méjèèjì, a ò gbọ́dọ̀ ṣe kí ni a ò gbọ́dọ̀ fi pa iléyà. Àbí ẹran tó ṣẹ́ lẹ́sẹ̀, a ò gbọ́dọ̀ fi pa iléyà. Ẹran tó ṣẹ́ lẹ́sẹ̀, a ò gbọ́dọ̀ fi pa iléyà. Àbí ẹran tí à ń gbé lọ́tùn, à ń gbé lọ́sì, wọ́n gbà lójókòó, wọ́n gbà lójókòó, wọ́n gbà lójókòó, tó túmọ̀ sí pé ẹran yìí báyìí àlàáfíà ò tó, irúfẹ́ ẹran bẹ́ẹ̀ a ò gbọ́dọ̀ paléyà. Ẹ jẹ́ á gbìyànjú ká ṣánà, ká sì tọpinpin gbogbo ohun tí a fẹ́ fi paléyà fún Ọlọ́run ọba kó jẹ́ ohun tó ṣe ká ní pé ó dára. Ẹ̀rí owó yìí tí a fẹ́, a kà á pé àwa ń gbowó jóni, à ń gbowó jóni, wàláhì oore ni owó. Kò síbi tí ẹran ó ṣe wọn, bí tí bá ṣe ń wọ́n, bí tí yẹn bá ṣe ń rà ọ̀wọ́n rẹ̀, bẹ́ẹ̀ ni ládẹ́yìn ó fi wọn pọ̀ wájú Ọlọ́run ọba dẹ́dà. Gbogbo ìta fẹ́ tì síwájú yìí, Ọlọ́mọ ṣàṣe ní àtẹ́wọ́gbà síwájú ká tó tì. Gbogbo ohun tí máa bẹ ẹ̀sìn ọmọ èdè nìyẹn jẹ́, Ọlọ́mọ jẹ́ òkú yẹnu ọkàn wa dípò tó tá a fi ṣe. Ọlá ìpín méjì ọlájẹ́ kan ṣọ Ọlọ́run ọba dẹ́dà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A ṣe ìkẹ́ẹ̀gẹ̀ fún aṣáájú ẹ̀dá, ìkẹ́ẹ̀gẹ̀ lérí àwọn sàhábà, ìkẹ́ẹ̀gẹ̀ lérí gbogbo wọn tí wọ́n pọ́ lé wọn, ìkẹ́ẹ̀gẹ̀ lérí tiwa náà. Lẹ́yìn ọpẹ́ fún Ọlọ́run, lẹ́yìn ìkẹ́ẹ̀gẹ̀ fún aṣáájú ẹ̀dá, àfi dédé àsìkò yìí a fi ń tan ọlọ́dọ̀ Ọlọ́run pé ọdún tí ó kọjú mọ́ wa yìí tí a dojúkọ, Ọlọ́run má ṣáà jẹ́ kí ó dé kó wá bá wa láàyè wa ní àlàáfíà pẹ̀lú àsìkí tó jẹ́ halal, ọlá ìpín méjì, ọlá jẹ́ kan ṣo ẹ̀. Ó wá ṣeé ṣe jàmá mùsùlùmí, ẹ jẹ́ á gbìyànjú kí a fi ìpáyà tí ó dára fi gba ká fi ṣe ọdún yìí, nítorí pé ó ṣeé ṣe pé èyí ni a ṣe là ní ṣe mímọ́. Àwọn tí wọ́n ṣe èṣí, àwọn náà wọ́n hàn kàn pé káwọn ṣe èyí láyé, àmọ́ subhanahu padà fún wọn nígbà tó ṣe ká ní pé àkókò wọn ó ti tó. Ìdí nìyẹn nígbà tí a bá ń gbìyànjú, tí a bá ń gbọ́ wáàsí, gbogbo ohun tí a bá ń gbọ́ nínú wáàsí, ẹ má jẹ́ kí ó máa gbọ́ tí tó bá ń gbọ́ ń gbé tí ọ̀tún wọlé, ẹ má jẹ́ kó gbé òsì jáde. Nítorí gbogbo ohun tí a bá gbọ́ nínú wáàsí kò sí tàbí ṣùgbọ́n wọ́n padà bi wá léèrè, èwo la múlò bẹ̀ nínú èyí tí wọ́n fi pa wá láṣẹ, nínú èyí tí Ọlọ́run bá dẹ́dà kọ̀ fún wa, èwo ni àwa náà gbìyànjú tí a gbé jù sílẹ̀ tí a ṣe. Nítorí pé nígbà tí a bá ń sọ pé tó bá yá, ó bá yá, ó bá yá, ó bá yá, tí ẹ̀mí yóò sì sí lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, báwo láti wá ṣe? Ikú tí a sì ń wí yà tí iná bákítàtà ló padà wá lójijì ni, tí ò sí tàbí ṣùgbọ́n kò sẹ́ni tó pa pògrámù tí ikú fi wá. Ẹnu pògrámù wa náà lámọ̀ bẹ́ ni ikú fi wá bá wa. Ìdán tó túmọ̀ sí wípé gbogbo ohun tí à ń gbọ́ nínú wáàsí, ẹ jẹ́ á gbìyànjú, ẹ má jẹ́ á fi jáfara o, ẹ má jẹ́ á fi jáfara o, ẹ má jẹ́ á fi jáfara o. Tọ́yì, àlàyé tí a ṣe fún wa nínú abala àkọ́kọ́, òun náà ni al-uyub al-ma'niya min ijza'il udhiya. Abala àkọ́kọ́ náà nìyẹn. Èyí tí a padà mọ wí fúnra wa ní ìsìn náà ni pé al-uyub al-makruha, ẹ̀rì àwọn àléébù tó ṣe ká ní pé a kórìíra tí yóò fi pa iléyá, tá a bá fi pa iléyá, ládàá náà ò ní kún tó, ká gbé jùúlẹ̀ káwò yìí tó dára, òun ló fi dára. Àwọn òyìnbó yìí, ohun tó pọ̀ ní táwọn àfáà fi yé wa, léyìí tó pọ̀ nínú tírà ẹ̀rí. Wa amma sifatul makruha.
Wa amma sifatul makruhatu fil hayawanil mudahha bihi.
Àwọn sifatul makruha, àwọn ìròyìn tó ṣe ká ní pé a kórìíra rẹ̀ kó máa bẹ lára ẹran tí a fẹ́ pa, tí a fẹ́ dún fún Ọlọ́run ọba dẹ́dà, tí a fẹ́ fi súnmọ́ Ọlọ́run ọba, tí a fẹ́ fi tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba dẹ́dà, tí a fi gba ládá, tí ládá yóò fi kún rẹ́gẹ́. Àwọn àfáà yìí tí ẹ̀ fún wa.
Fahiya ma yati inda al-fuqaha.
Fahiya ma ya'ti inda al-fuqaha, òun náà ni ó lọ́dọ̀ àwọn àfáà, àwọn onífíkíwù, àwọn tó ṣe ká ní pé Ọlọ́run ọba ó dédé ṣà wọ́n lẹ́ṣà tí wọ́n yí ète wọn tí ń jẹ́ ẹ̀sìn fún wa.
Qala al-Hanafiyyatu.
Nígbà tí a bá wọ̀dọ̀ àwọn Ahnaf, Sadatul Hanafiya, tí a bá wò wọ́n, wọ́n ní
tukrahu at-tadhiyatu bish-sharaqa'i.
Idha fatukrahu at-tadhiya bish-sharqa, wash-sharqa hiya al-mashquqatu al-udhun. Idhan àwọn lọ́dọ̀ Abu Hanifa, lọ́dọ̀ Abu àwọn Ahnaf, wọ́n ní akóyira àwọn kan ń bẹ tó ṣe ká ní pé kò wá inú hadith. Àwọn èyí tó wá inú hadith yẹn, èyí nìyẹn a kọ̀ kéèyàn fi pa iléyá. Tí èèyàn bá fi pa iléyá tó ṣe tó kunkun tó fi pa iléyá, kò ní iléyá. Àmọ́ àwọn èyí, àwọn ìròyìn kan ni nígbà tí bá ń bẹ lára àwọn ẹran tí a fẹ́ pa, àwọn ohun tí a fẹ́ dú, tí a fẹ́ fi súnmọ́ Ọlọ́run ọba dẹ́dà, ládánù ò ní kún Òun náà ni al-awwal tí àkọ́kọ́ tí a mọ̀ bá lọ́dọ̀ wọn táwọn Abu Hanifa lọ́dọ̀ wọn mazhabi ẹlẹ́fìlì yàní mazhabi fiqhi ni Abu Hanifa ìmáàmù àgbà ń bẹ náà àwọn sigar tabi'ina ìdá min sigar tabi'in inú àwọn tabi'ina ni ìmáàmù Abu Hanifa ń bẹ. Ẹ̀rí nínú òun àtàwọn Maliki wọn là ń pè ní àwọn Ahnaf, àwọn Hanafiya. Wọn ni tukọ̀ ash-sharqa hiya al-mashquqatu al-udhun, ẹran tó ṣe ká ní pé kí ni a mú adá etí èlò, yàní shuqqat yàní uznuha, ìdán adá wọ́n dalu, wọ́n dalu, wọ́n tán, wọ́n dalu, wọ́n dalu, wọ́n dalu báyìí. Irúfẹ́ ẹran bẹ́ẹ̀ ẹ má jẹ́ ayé àṣọ ẹ̀ fún ẹran léyà, ẹ jẹ́ àgbèjúlẹ̀, ẹ jẹ́ àwọ̀ yìí tó ṣe ká ní pé etí ẹ kù ó wà níbi tí Ọlọ́run bá dẹ́dà ṣe dá sáyé. Èyí ni ló jọjú, òun ló dára, òun ló ní àlàáfíà, ló jẹ́ kí ẹni ládàá wa kó ṣe kí ni kó ga lọ́dọ̀ Subhanahu wa ta'ala. Kò sẹ́ni tó fẹ́ ṣe kan tí ò ní wá kí ládàá ẹ̀ ga ẹ́, èèyàn kò ní fẹ́ ṣe kan tó wà pé kí ládàá tòun kó kéré, nítorí pé kò mọ̀ èyí tó fẹ́ ṣe tó fẹ́ jẹ́ gbẹ̀yìn, kò sì mọ̀ èyí tó fẹ́ ṣe tọ́lọ́run fẹ́ gbà níwájú rẹ̀, tọ́lọ́run fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀. Ìdáni ká gbìyànjú ká tọpinpin pé èyí tí ara kò ní gé. Àwọn tó wọ́n ní wàmádà wàlхàkà wáyé alẹ́ tí tó kọ́kọ́ udhnuha.
والخرقاء تخرق أذنها.
Òun náà ni ẹran tó ṣe pé kí bil wasam, wọ́n fi ohun tí ń jẹ́ wasam, wọ́n fi àmì, wọ́n fi la etí rẹ̀. Ìdáni wọ́n là tọ̀hún, wọ́n mú, wọ́n dá lóní ẹ̀rí, wọ́n dá lóní, wọ́n fọ̀ wọn ìdálu síbẹ̀. Àmọ́ ìbáyẹn sìn wọ́n là, wọ́n máa ń là gbà mí tí wọ́n là, wọ́n fi sàmì, wọ́n fi ṣe sàmì. Irúfẹ́ ẹran bẹ́ẹ̀ tá a bá fi pa léyà, kì í ṣe ká ní pé àníléyà, àníléyà, àmọ́ níbi ládá kúnkún, àwọn àfáàní ládá tó fi kún, ká gbìyànjú ká má yà aṣọ ilé yẹn. Àbí tí bá jẹ́ pé òun nìkan ni wọ́n ń tò sí sọ̀ náà, ká rí pé àti ibi ìrìn wa tó kù díẹ̀ ká tó lọ síwájú. Ó bá ṣe ká ní pé àwọn ẹlẹgbẹ́ mi ń bẹ ẹbẹ̀ tí wọ́n á la etí rẹ̀, ká dó ká yọ owó yìí ni, ẹ̀ ká yọ owó yìí ni kí ládàá wa fi lè kún. Gbogbo ẹ̀ náà à ń ṣọ́nà báwo ni a ṣe ṣe ẹ̀sìn tí ó dára, tó ní àlàáfíà, tí a padà rí ládé ẹ̀gbà níwájú subhanahu léyìí tó da tó péye, òun là ń ṣọ́nà. Naam.
والمدابرة التي يقطع شيء من مؤخر أذنها.
Naam. Wal mudabara, òun náà ni ẹran tó ṣe ká ní pé kí ni yuqta shay'un min mu'akhkhar udhniha, ní ibi etí rẹ̀, ìbẹ̀rẹ̀ ìparí etí rẹ̀ báyìí, ìparí etí rẹ̀ báyìí, ẹ̀rí wọ́n dalu, ẹ̀rí àbí wọ́n gé, wọ́n gé, wọ́n gé kó bẹ̀, wọ́n gé. Ìdán tó bá ti já sí ibi ìparí etí rẹ̀, ẹ̀gẹ́ wà bẹ̀, àbí ẹran tó gé létí, tí èèyàn bá gbé tó fi pa léyà, kò ní láì fi, Ọlọ́run ó gbà, nítorí kò sínú tó wáyé nú hadith àwọn mẹ́rin, àwọn òròyìn mẹ́rin tí Ànábì sallallahu alaihi wasallam mú ròyìn fún wa tí bá ń bẹ lára ẹran tí ò ní jẹ́ gbígbà, á padà gbà lọ́dọ̀ ẹ̀. Lakinnaha tukrahu, àmọ́ àkóìra rẹ̀, ẹ̀rí àkóìra rẹ̀ tó bá wọ̀ èyí tó dára míì ló da. Wakadha el muqabala.
والمقابلة
allati yuqta shay'un min maqdami udhniha.
من مقدم أذنها.
Ìbẹ̀rẹ̀ etí rẹ̀ báyìí wọ́n gé, wọ́n ti ní, ó ti ní àmì tí wọ́n ti gé. Ìdá owó fẹ́ ẹran bẹ́ẹ̀, ẹ jẹ́ á gbìyànjú ká jìnnà ká má ra owó fẹ́ ẹran bẹ́ẹ̀. Tabara tí wọ́n bá rí pé òun ló á kù, tó ṣe ká ní pé ó kù nísìn tí kò sí ẹran míì mà, ẹ̀rí bà tó bá rà, fattaqullaha mastata'tum, ìdàká páyọ̀ Ọlọ́run ọba ló di wọn bí tí a ṣe nágbára mọ́. Àmọ́ tí a bá rí pé ẹran míì tún ń bẹ, àwọn ẹran tún ń bẹ tó yàtọ̀ tí irúfẹ́ àlébù bẹ́ẹ̀ ò sí lára rẹ̀, ká gbìyànjú ká súnmọ́ wọn àyè yẹn ká lọ ra ẹran. Tabara kì í ṣe ká ní pé àníléyà, àmọ́ ládá náà kò kún tó. Òun làwọn àfáà fi ń pè wá sákèsí pé àwọn tí á ra ohun tó dára tó yáyì táwa náà ó mọ wò tínú ó mọ dùn, tó ṣe ká ní pé àwọn ẹran míì ń bẹ tí yẹn bá rí báyìí inú ó sì mọ bàjẹ́. Olòmí ò gbà ó lọ́dọ̀ èèyàn ló lọ ra ẹran kẹran ló lọ ra fún yàn látara èrè tóun fẹ́ jẹ lérí ẹran, ló wàá ṣe ká ní pé òun jẹ́ ó mọ nílé ayé, kò ní ẹ̀san tó fẹ́ báwo láti kò ní wọn ló padà pọ́jọ́ gbé dàlùkìyàmà. Àṣegbé kan ò sí láyè. Gbogbo ẹni tí ń ṣe nǹkan tó ní òun ṣe gbé, wàláhì àyàfi kó má kú kó gan mọ́lé ayé. Nítorí tó bá ti kú ojú ti tì í, tó bá kú ojú tì í, gbogbo ohun tóun ń pè láṣegbé yẹn ló padà rí pé Àṣepamọ́ ní ń bẹ, àṣepamọ́ ní ń bẹ, ó ṣe pamọ́ ni tọ́lọ́wọ́ padà gbà lọ́wọ́ rẹ̀. Ìjọ gbé dàlí kìámà, ó gbọ́dọ̀ mọ bá kó wá lẹ́rù. Wallahi, gbogbo ẹni tí ń tà, gbogbo ẹni tí ń rà, gbogbo àwa ta fẹ́ tẹran, àwa ta, ẹ má jẹ́ àjà bá ara wa, ẹ má jẹ́ àti òkú ẹran síra wa lọ́wọ́. Ó ti mọ̀ pé òkú ẹran ni, àbí ẹran tí a fún lẹ́wẹ́ tí gbogbo inú ẹ̀ wú bàlìbàlì, tó bá délé, tó bá tọ́ gbogbo ohun tí ń bẹ inú ẹ̀ báyìí, tó bá tọ́ bù ṣe, ẹ rí i pé a àfúyẹ́ mọ̀ lọ́gbẹ̀ irúfẹ́ ẹran bẹ́ẹ̀. Ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ á ṣe dáadáa, nítorí pé gbogbo ẹni tí ń ta kan, ẹni tẹni tí ń ra kan, yàní kìláhùnmá èké ní kejì wọn, wọ́n ní kí ni wọ́n ní ṣúwà ní ohun tí wọ́n fẹ́ tà. Á wò ṣúwà, á sì gbìyànjú, á yàn nàná gbogbo ohun tí ń jẹ́ àléébù tí ń bẹ lára ohun tí a fẹ́ tà, làlùbáríkà owó fi wọnú rẹ̀. Ó ní tí ń tà kan tí wò ká ní pé tóun bá gbé pamọ́, tóun bá ṣe tẹ̀dílísì, òun gbé, òun ṣe fáwọlì àìb, àléébù tí ń bẹ lára òun fẹ́ gbé pamọ́ ká má bàa mà látàtà yìí pé owó yẹn lòun wá, òun ò ní pàdánù. Ó pàdánù ilé ayé, ó pàdánù àlùkìyàmà. Wàláhì, ìmọ̀ ń yọ àlùbáríkà kó onú gbèsè ayé yẹn ni. Èyàn ó fi gbọ́ àhùn, ọmọ bá ṣàwùn, èèyàn ṣàhùn, ìyàwó ṣàhùn, èèyàn máa náwó yìí ni. Èèyàn á ní á máa ń pé wàhálà ibi téèyàn kọlù òun lèèyàn rí. Ẹjẹ́ á ṣe déédé níbi ohun tá à ń tà. Jàmá mùsùlùmí, ẹjẹ́ á ṣe déédé. Àwa náà gan tí a fẹ́ rà, ẹjẹ́ á rà kan dáadáa. Ẹ naam.
وتكره المجزوزة التي جز صوف جز جوفها قبل الذبح
صوفها قبل الذبح. لينتفع به. Wal majzuza, kí ni ma hiya al majzuza? Èwo là ń pè majzuza? Hiya allati juzza sufuha. Òun náà ni ẹran tó ṣe ń gbé kí ni wọ́n yọ ohun tí ń jẹ́ súfù, wọ́n yọ ohun tí ń jẹ́ àwọn ẹ̀bá àti ń pè ihun tá a fi bò ihun ara rẹ̀, ihun ara rẹ̀. Àwọn ìlú kan ń bẹ, àwọn ìlú tó tutù bá ń pọ̀, àwọn ẹran tó Ọlọ́run máa ń ṣẹ̀dá síbẹ̀, ìmọ̀ ń jẹ́ àwọn ẹran tó ṣe ń gbé kí ni ìmọ̀ ní òwú yẹn máa ń pọ̀ lára ẹ̀ gan. Látàtà pé hikma tọ́lọ́run bá fi ṣe ní pé kí ni kó bá fi lè bo ohun tí ń jẹ́ ara rẹ̀ níbi òtútù. Àwọn ẹran bí ò sí lọ́pọ̀ lọ́dọ̀ wa bí báyìí. Ìdá alẹ́ ti jùzà sófùhà, ẹran tí wọ́n ń yọ ohun tí ń jẹ́ àwọn, báwo la ti pè súfù ẹ̀, èyí ni àwọn òhú ara rẹ̀, líyẹn tẹ́fì àbíhì qabla dhab, síwájú kan tó pa, wọ́n ti yọ, wọ́n lò, wọ́n bùkátẹ̀, wọ́n lò. Èèyàn wá ní nísìn òun fẹ́ lọ rà láti fi paléyá, a gbọ́dọ̀ fi paléyá. Ìsìlámù kọ̀. Tá bá fi paléyá, a gbà ládàá léyá, àmọ́ wọn tí ń jẹ́ ládàá rẹ̀ kò padà kún. Ìwọ̀n tá padà sọ fún wa náà ni pé kí ni ládàá náà là ń wá. Ìwọ̀n táwọn sọ fún wa pé ẹ má fi paléyá. Ìgbà tí kì í ṣe ká nígbà pé irúfẹ́ mi ò sí, ó bá ṣe ká nípò òun nìkan ní ń bẹ nísìnyí kò sí problem. Irúfẹ́ mi ń bẹ, nítorí pé àwọn ọmọ ṣojú kòkó ara wa síbi kí ni ìwọ̀n tí a fi gbà ládàá tí ládàá wo fi kún rẹ́gẹ́ wájú subhanahu wa ta'ala. Naam.
والحولاء
Wal-hawla allati fi ayniha hawlun. Òun náà ni ẹran tó ṣe ká ní pé tí bá ń wo ọ̀tún, ẹ ṣe bí pósì ní wò ni, ń bẹ bẹ́ẹ̀ lọ́dọ̀ èèyàn pàápàá. Tí bá ń wo èèyàn báyìí, ibòmíì ní sì ń wò. Owó fẹ́ ẹran bẹ́ẹ̀ kì í ṣe ká ní pé tí èèyàn bá fi pa léyà kò ní léyà, àmọ́ tó kọ̀ọ̀hù ihun ta kórìíra ni ẹ̀rí inda wujudi ghairiha, nígbà tí a bá rí ìmíì tó dára jù lọ, ẹ̀rí kápá ká fi súnmọ́ Ọlọ́run. Naam.
وزادت المالكية.
Wazadatil malikiya, àwọn malikiya àwọn lékún nínú àlékún táwọn fi lékún náà ni pé a ní Aljada'a hiya almaqtu'a juz'an yasiran
الجدعاء. جزءا يسيرا من أذنها.
Kárí ẹran pé wọ́n gé kékeré kan, etí à ń gé kékeré báyìí, ẹ̀rí tí wọ́n bá gé kékeré, àwọn malikiya ní rárá, gbogbo ibi tí wọ́n bá kéré tó wọ́n pé kékeré kan ti kóònù etí náà kò wà bí lérí ìṣọ́ tí Ọlọ́run bá fi dá a ní àfilẹ̀ ẹ̀rí.
وكما تكره عيوب القرن.
Gbogbo ohun títí ń jẹ́ àléébù tí ń bẹ lára ihò, èyí ni el-qarn, qarn, àléébù tí ń bẹ lára ihò. Àwa tá a máa ń fi ẹran fi kàn, olómi fi ẹran fi kàn débi pé ihun tí a fi bo ihò yẹn ó yọ jáde láàyè. Àwọn èèyàn wọ́n ní qaswatul qalb, Ọkàn àwọn ẹlòmíì le, qasawatul qalb, qasawatul qalb, ọkàn ẹlòmíì le. Ẹ̀yí qasawatul qalb, ọkàn àwọn ẹlòmíì le. Ẹ̀yí kéèyàn fi ẹran kan kéèyàn ní sìn owó fẹ́ ẹran bẹ́ẹ̀ nísìn, kì í ṣe pé ká ní pé kò nẹ́tọ̀ọ́ ká fi paléyà, a lè fi paléyà, àmọ́ nígbà tí a bá fi ìmí fi rọ́pò ẹ̀ níbi ọ̀rọ̀ ẹran léyà dé, wàláhì ó fi náfà ni. Lè annaha tukra, ẹ̀yí lè annaha tukra bẹ́ẹ̀ nísìn akóìra rẹ̀ pé kéèyàn fi pa. Tí èèyàn bá fi pa kọ́, kò sí kan, kò sí ló gbà ládàá, àmọ́ ládàá ló ní ló á fún pé ó paléyà, àmọ́ ládàá ló ní kún tó. Naam.
كالأدباء.
Naam.
وهي ناقصة الحلقة.
Naqisatul khilqa, ẹran tó ṣe ká ní pé nínú àbùdá rẹ̀, ẹran tó kéré tí ó gbèrú nínú àbùdá, irúfẹ́ ẹran bẹ́ẹ̀, àwọn àfáà ní akóìra ká sọ pé àyè fi paléyà, akóìra rẹ̀ ni o. Tí ẹ̀ bá fi paléyà ó ní iléyà o, àmọ́ akóìra rẹ̀. Tó bá lọ rẹ ẹran tó yẹ pé ó da, ẹ̀rí ẹran tó kún, ẹ̀rí tí èèyàn sì gbọ́dọ̀ gbìyànjú pé èèyàn ó pọ̀ ọkàn ẹ̀, èèyàn ó fa gbogbo, èèyàn ó fọ gbogbo ohun tí ó mọ jẹ́ kárí mi níbi ọkàn nígbà tí èèyàn bá gbẹ́ran láwọ̀ wàdúgbò. Ẹ̀rí ẹran ńlá bí tí èèyàn bá ṣe nílá tó, ẹ̀rí náà ni mo tí èèyàn bá tì síwájú bí tó bá ṣe dára ládẹ́ ni ó padà gbà. Ká má wo owó tí a fẹ́ ná, ká náwó náà, ká wo ohun tí Ọlọ́run bó ṣe padà fún wa. Ẹ̀rí naam.
والمقصورة القرن.
Wal-maqsuratul qarn, èyí tó ṣe ká ní pé ihun tí ń jẹ́ ihò ẹ̀ ó gé, ẹ̀rí ihò bá gé, ihò ẹ̀ ó gé, irúfẹ́ ẹran bẹ́ẹ̀ wọ́n ní kí kò ní ẹ̀ báwo la ti pè é, tá bá gbé lẹ̀ tá wá ẹ̀mí tá fi paléyà ó dára. Tá bá fi paléyà kọ́, ṣé àníléyà ni? Àníléyà, àmọ́ èmi nípò ẹ̀ tó ṣe ká ní pé ó dára jù lọ, ó yá yìí ká fi paléyà.
وتكره ساقطة بعض الأسنان لكبره أو نحوه.
Saqita ba'du asnaniha likibariha, àwọn míì ń bẹnu ẹran sọ pé eyín wọn máa ń bọ́, sábà kíni, sábà pé wọ́n ti gbó, ẹ̀rí wọ́n ti gbó. Ìsán léyìí tí ó fẹsẹ̀ múlẹ̀ lọ́dọ̀ wọn àfáà ni pé irúfẹ́ ẹran bẹ́ẹ̀ akóìrẹ̀ ẹ̀ ni. Tí èèyàn bá ní òun fi paléyà kọ́, ó nílé, àmọ́ tó bá wá ẹ̀mí sípò rẹ̀ tó dára jùlọ, fahadha awla, òun ló fi dára jùlọ. Naam.
قال السادة
Qala sadatu Shafi'iyya.
الشافعية تكره التضحية بالجلحاء وهي التي لم يحلق لها قرن.
Jalha. As-sadatu Shafi'iyya, àwọn àfáà Shafi'iyya lọ́dọ̀ tiwọn, wọ́n ní el-jalha aw el-jalha.
نعم.
Òun náà ni ẹran tó ṣe ká ní pé
وهي التي لم يخلق لها قرن.
Àdá àwọn bí wọ́n bí máa hò ihò sí pẹ̀lú ẹ̀, wọ́n ní tó kọ̀ àkóìrà ẹ̀ ni. Ẹ̀rí wọ́n bí àwọn ẹran tó gbọ́dọ̀ ní ihò ni, ẹran tó gbọ́dọ̀ ní ihò ni, kì í ṣe ẹran tí ì ní ihò, ẹran tó gbọ́dọ̀ ní ihò ká gbọ́ ara yìí o. Àṣọ ẹran abo, ẹran abo yìí ní ihò, èyí tó bá ní ihò ìsán báwo la ti pè àlékún lòun ló jẹ́ lọ́dọ̀ tiẹ̀. Ẹ̀rí ẹran tó gbọ́dọ̀ ní ihò lọ́tọ̀ gẹ́gẹ́ bí ẹran akọ, àwọn àbí kò wá ní ihò lọ́dọ̀ wọn sáádà Ṣàfi'íyà nínú fíkìwò tiwọn, wọ́n ní túkọ̀ọ̀hù àkóìra rẹ̀. Tí èèyàn bá fi apá ọkọ kò sí ohun tó burú, àmọ́ tó bá rí ìmíì tó ṣe kí ni tó ní ihò dáadáa, nítorí ẹran bá ní ihò ẹ̀yí tó ihò ẹ̀ ga tó wọn náà ga lẹ̀ tó wà fìyàn gbà ìdán tó bí tẹ́ran bá ṣe kì tó bá ìkì bí tó bá ṣe kilẹ̀ tó bẹ́ẹ̀ ládàá ó kilẹ̀. Ẹ̀yìn wọn tá à ń sáré sí ni ẹ̀ náà fi ní pé tó kọ̀ọ̀hù àkóìra rẹ̀. Ẹ̀yìn nígbà tí a bá rí ẹran tó ṣe pé wọ́n bí láláì má ní ihò. Naam.
والعدماء وهي التي انكسر قرنها.
Al-adma òun náà ni ẹran tó yẹ pé kí ni kọ́ọ̀nù ẹ̀ ó gé, yàní ó ṣẹ́, ó ṣẹ́. Naam, ó ṣẹ́. Naam. Ẹ̀rí àdmá kọ́ọ̀nù ẹ̀ ṣẹ́. Nínú àwọn ohun tó yẹ pé elbatra, àwọn àfáàfin ẹ bá wọn Hanabila nísìn, àwọn náà máa ń sọ yàní tó kọ ìdá elbatra. Elbatra ni ẹran tó ṣe ká ní pé báwo la ti pè ihun tí ń jẹ́ ihò ẹ̀, báwo la ti pè ihò ẹ̀, ẹ̀yí ihò ẹ̀ kó gé níhù, àbẹ́ ẹran tí wọ́n gé níhù, Irúfẹ́ àwọn ẹran bẹ́ẹ̀ ẹ̀zán tí a bá rí mi tí a fi pààrọ̀ ẹ̀ tó ṣe ká pé ló pé ẹ̀ ló dára. Ẹ̀rí àwọn ẹran tí a fi yíra wa tó yẹ kí a mọ̀ pé nígbà tí àwọn òròyìn tí bá ń bẹ lára àwọn ẹran yìí, ìdán tó kọ̀ọ̀hù ohun tí a kórìíra ni. Èyí ni wàá sọ fún wa pé ẹran tí wọ́n bá tẹ̀ lọ́dà, tá bá tẹran lọ́dà tó bá wá ga dáadáa, kò sí ohun tó burú. Nítorí pé ó wáyé inú sọ́nà pé ànábì pa irúfẹ́ ẹran bẹ́ẹ̀. Ó wáyé inú sọ́nà pé ànábì pa irúfẹ́ ẹran tí wọ́n tẹ̀ lọ́dà, tó bá tẹ̀ lọ́dà tó wá ga látàrí ó ga dáadáa. Nítorí ohun tá à ń fẹ́ nínú ẹran náà ni pé kí ẹran ga kó kinlẹ̀. Kí Ọlọ́run bá dẹ̀dà kó jọ kó ṣe ọdún yìí, kó ṣe ní ọdún àtẹ́wọ́gbà, nítorí pé ìjọsìn ni. Gbogbo ohun tí a sì fẹ́ ṣe ní ọdún, a máa ń ṣe lódiwọ̀n bí tí Ìsìlámù ṣe pa wá láṣẹ ni. Àìkọjá ẹnu àlà níbi ọ̀rọ̀ ọdún. A ní wá torí ọdún ká wá jẹ ẹran léyà ká ní a fẹ́ mutí sí. A ní torí pé kí ni, a ní tọ́ pé ẹran ọdún, a fẹ́ jẹ ẹran ọdún, a máa ṣe ohun tó ò da. Ẹ̀rí àwọn kan tí ò da, a máa ṣe ohun tí Ìsìlámù kọ̀, gbogbo ohun tí Ìsìlámù kọ̀, a ní pé kí ni ọdún lóde là ń ṣe. Rárá, kò sí ohun tó jẹ bẹ́ẹ̀. Gbogbo ọdún tí a fẹ́ ṣe, a ṣe lórí òdiwọ̀n ohun tí Ìsìlámù fi ṣe kí ni, ó fi lélẹ̀ fẹ́mi àti yín. Èyí tí a bá mọ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ á gbìyànjú ká tẹ̀lé. Èyí tí a bá mọ̀ tó kójú sí wa, ká súnmọ́ àwọn àáfà tí wọ́n ké nípa halal àti haram. Nítorí pé ilé ayé ti dàrú, gbogbo èèyàn ló sọ̀rọ̀ ẹ̀ di àáfà. Télọ̀ ṣe télọ̀, kò rí ọ̀nà gbégbà, ó sọ̀rọ̀ ẹ̀ di àáfà. Mẹkáníìkì, mẹkánísíẹ̀n, ó ṣe mẹkánísíẹ̀n, kò rí ọ̀nà gbégbà, òun náà sọ̀rọ̀ ẹ̀ di àáfà. Gbogbo èèyàn ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di àwọn, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di àáfà. Àwọn àáfà tí ẹ rí pé wọ́n ń ké nípa halal àti haram, ẹ súnmọ́ wọn kí ẹ bi wọ́n nípa ètò ẹ̀sìn, ẹ bi wọ́n nípa ètò ẹ̀sìn. Ọ̀rọ̀ ilé ayé ti dàrú nísìn, ẹni tí ò ní CP, kò ní BPC, kò ní báàkì, gbogbo aládàá àfà sílùú. Iṣẹ́ ògbèyàn kan, ẹni tó wo ògbè, àfà ló fẹ́ dà. Ṣòfẹ́ kò gbé, àfà ló fẹ́ dà. Òbèbí náà kò gbé, àfà ló fẹ́ dà. Àfà wa pọ̀ jẹ́ àti rẹ́rẹ́. Kí Ọlọ́run máa dẹ́dà kó kó wa yọ kó níbi ìgbésí ayé wa làásìrè tí à ń lò yìí. Ọlá ìpín méjì, ọlá ìjẹ́ kan ṣó ẹ̀, ọlá la hawla wala quwwata illa billah. Àfi ní dàsìkò yìí, àfi ń tọ́ fún gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí, Ọlọ́run má ṣàmọ́ bẹ pẹ̀lú yín o. Màá yín Ọlọ́run bá tí ń bẹ pẹ̀lú yín, Ọlọ́run níjọ́ padà lẹ́yìn yín. Ọlá ìpín méjì Ọlọ́run, ẹ ti ń ṣe é ti ń yẹ yín, àyèmọ́ ṣe mọ́, Ọlọ́run ní kọ díẹ̀ sí yín o. Ọlá ìpín méjì Ọlọ́run, Ọlọ́run ní kọjú ẹ̀ sí yín o. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwa tọrọ fún àwọn bàbá wa Haji Abdulrazak, Haji Musa, ìwọ Ọlọ́run, gbogbo ibi tí wọ́n mọ̀ ń bẹ, gbogbo ibi tí wọ́n mọ̀ lọ, ìwọ Ọlọ́run bá dẹ́dà, ìṣú ẹ̀ tó péye, ìwọ Ọlọ́run mọ́ṣáà máa dáàbò bò wọ́n. Ọlá ìpín méjì Ọlọ́run, èyí tó ti dára ní ọ̀rọ̀ mọ́ṣáà jò dára kalẹ̀, èyí tí ń mì ní ọ̀rọ̀ wọn, ìwọ Ọlọ́run bá mọ́ṣáà bá náwó àti gbogbo àwọn náà tí à ń sọ àmì. Ọlá ìpín méjì Ọlọ́run bá, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا.